Mo ní láti rí torí kó má bàa já síkú.
Ikú.
Bàbá, ọmọ tá à ń wá ni.
Ọmọ wo?
Ọlọ́njẹ ti dé o, àwọn dáyọ̀ mọ̀ wá gba yìí tiẹ̀.
Irú ikú wo gan ló wá pa daddy?
Wọ́n l'accident ni mà.
Mo kú o.
Jésù Kristi.
Ẹ wò ẹ kì í sọ fún yín bí tẹnìkan ò bá bàjẹ́ tẹnìkan ò lè dá o.
Ẹ ìwọ lọ ṣoògùn owó. Èmi.
Jehovah.
Ṣé bó lóun ò lè fi ọmọ ṣe tètè nítorí kó lè bí ẹ wò ó, tó bá jẹ́ bàbá mi ló bí mi, yóò ṣe yóò tún dára sí.
Ṣùgbọ́n tó wà ń bẹ̀ ni pé kò gbọ́dọ̀ súnmọ́kùnrin.
Holy Michael.
Kì í ṣe mọ́ o, bàbá mi ṣe mọ́.
Mummy, àyà mi ń já because wọ́n ti endanger life mi already.
Ẹ ṣáà make sure pé kò ní kankan ṣe pẹ̀lú ọkùnrin o, èèwọ̀ ènìyàn.
You have sex? Of course yes.
Sex? That sounds so hard.
Odd.
Ṣé ìwọ ò mọ̀ pé tán bá fi èèyàn ṣọ̀gbọ́n owó kì í ṣe àìsàn oríṣiríṣi máa ṣe?
Àdùfẹ́, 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 wojú mi.
Ọmọ yóò gbọ́dọ̀ kú bíbí rẹ̀.
Ah, irọ́ kò ní kú.
Ẹ jọ̀ọ́, má bínú, ṣé wọ́n ti fìyàn ṣògùn owó níran yín rí ni? Wọ́n máa fìyàn ṣògùn owó níran yín.
Ẹ lè ṣiṣẹ́ kí wàá lélẹ̀.
Eré là ń ṣe.
Kẹ ṣiṣẹ́, kẹ gbàdúrà sọ́lọ́run kó bùkún yín. Ẹ tún ti mógùn mọ́.
Nǹkan tèmi máa sọ fún ẹ sìn, o ṣe ń lọ church yẹn, gbàdúrà fáwa kí má ga sanwó.
Bó ṣe máa jẹ́ nìyẹn o.
Èmi kémi lọ sí church kí n lọ gbàdúrà fún yín. Ṣẹ́fẹ́ gbòòtọ́ ọ̀rọ̀ yín, mi ò ní jẹ́ kó wọ̀ mí létí, mi ò ní jẹ́ kó ṣì mí ní ọ̀nà Ọlọ́run. Ọ̀rọ̀ yín mo sọ di ẹ̀fọn, mo wé ìfẹ́ dànù bẹ́ẹ̀ ni. Ẹ jọ ẹni tí mo mọ̀ ẹ ń kọrin àbí?
Ó sì mo lùlù ni.
Ẹ má bínú.